Ìgbádùn ayé fúngbà díẹ̀ ní ìjọmọ́ wa. Gbogbo ohun tó dùn bó bá pọ̀ yóò padà tán ṣe rántí pé gbogbo ohun tó nílò nílẹ̀ nìkan ti ní rí. Gbogbo ohun tó ń kó lè jẹ ńlẹ́ lómi ń bọ̀ wá jẹ. Nùdáwìlò ha tílíkàlì àyàmù. Ayé yìí ni kò dúró jàmá wa. Bọ́bá yìí kàn ẹ́ má ṣe mọ́kàn balẹ̀. Òní wa la rí ọ̀la wa ṣàgbà wa. Láfi ní ọmọ ṣe yẹ̀yẹ́ ẹni tí ń sùn títí o. Má ṣe yẹ̀yẹ́ ẹni tí ń wé kísà. Odò láyé bọ́bá gbé ìdùnnú wa. Ó tún lè àkẹ́ni tí ń ṣàbólà. Wọ́n padà di orí àpèsè láyé. Ìnàmọ́ dúníyà dẹ̀níyà. Ìsìlá àdùn ní àyà. Fáfún àlìlì kàìrá ti táyà. Bàákíyà dúnà lífàníyà. Fáríàmí Abudu Rashidi. Alìrìsáàdì Tìjàní Àrọ́bí. Ọjí àlìlì fèrèdáwó sàmá síwá Àkànmú. Dàrú Jannatu Adini.
Àmín.
Ha, ilé ayé ó kún fún wàhálà. Bẹ́ẹ̀ darí ṣe yóò ṣe wàhálà láyé kó tó síwọ́. Bá a sì tún rí ayé tún jẹ́ wàhálà. Fáyé ẹ̀sìn Ọlọ́run kó lè dọ́rùn sinmi. Torí ọ̀fà ní ikú kò sẹ́dá tí kò ní bá. Bí ikú bá ti ta síbi tí ń lọ dandan ni. Kò ní ta sí gbogbo àyè tá a sára ìlú. Tọ́ba tàbá sí àfikọ́ lọ́jíṣẹ́. Bògìní ẹ́ àrìnṣẹ́ ńgbà tí ń bẹ láyé. Wọ́n ti yá ní àní ìgbàgbé rẹ̀. Àkànmú títí ayé nìrántí Adélékè. Torí lọ́jọ́ dààmú rẹ̀ ọ̀pọ̀ nítorí tàwọn ọmọ ní. Àtẹ̀bí wọn, àtìyá wọn, àtàwọn ọ̀rẹ́ wọn, àtàwọn alájọṣe rẹ̀. Àmọ́ ní ọjọ́ tí kú ti mú ẹkún Àlìrìṣàd. Àmọ́ ẹnìkan tí ó dàbí bàbá ọmọ. Irọ́ lásán àṣeyá kèé dàbí ìyá ọmọ. Àṣẹ bàbá fún ẹ̀tàn ni kò lè dàbí bàbá yín mọ́ láéláé. Gbogbo ọjọ́ tó bá dààmú ọmọ ọjà bá túmọ̀ lálọ́ képe Adélékè. Bọ́bá yín ké bàbá yín yóò mọ̀ sáré ká. Lọ́wọ́ yín ẹ̀yin ọmọ jèrè ṣáàdì o. Ẹ má gbàgbé bàbá yín èèyàn rẹ ní. Ẹ má rántí pé bàbá yín wúlò púpọ̀ ìgbà tí ń bẹ láyé. Àlìrìṣàdì ọmọ ẹnìkan lọ́ta tó fi síra. Ẹ dákun ẹjọ́ pẹ̀lú yín o bẹ́gbọ́n bá ṣe àbúrò. Kẹ́ẹ̀jọ sọ ní tùbínú bí ìkẹjọ tán yányán. Ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ má gbé sùn láyé. Lẹ́yìn bàbá yín ẹ tẹ́yìn ṣe ò ẹ̀yin náà ó jèrè ọmọ. Ọ̀dọ́wọ́ yín gbogbo ẹ̀yin alájọsọ. Ẹ má gbàgbé ilé Àkànmú dọ́wọ́ wá. Ẹ já ṣe dáadáa nígbà tí ń bẹ láyé. Ẹ tẹ́yìn rẹ̀ ṣe o ẹ̀yin náà ó jèrè ọmọ. Bẹ́ẹ̀ bá mọ ohun tójú òkú kan fìjì sí nínú sàárè á bẹ̀rù Ọlọ́run. Sàárè ṣé ti funfun ní ooru pọ̀ níbẹ̀, ìdààmú wà níbẹ̀, òkùnkùn wà níbẹ̀, ayùn wà níbẹ̀. Àlùbárísí ìròyìn sàárè òṣèwí. Má kí n wí níwọ̀n bẹ́ẹ̀ni tí ó pọ̀ tí ó gbà. Bàbá mi rò jẹ́ èsì. Ọ̀run nílé ayé yìí ń bọ̀ wá tán. Lọ́mọ pé ayé wa dàbí òòrùn tí ó yọ láàárọ̀ tí ó wọ̀ lálẹ́. Ọlọ́run dákun bá a kájà Brasídì.
Sàlékún àánú palẹ̀rí sáàdì àmìnà.
Àmín.
Yasalunaka yawma ta'lam. Yasalunaka yawma tafakar. Ayé irọ́ lásán. Hina yawma ìsìn àní nàìmí o. Yasalunaka yawma ta'lam. Ọmọ Ádámà ó sì fúra. Ọmọ Ádámà ó sì rọra. Torí aṣọ ayé tọ́wọ̀ yẹn kò ní pẹ́ dèkísà. Ipò ayé tá a dì mú á padà jùlẹ̀. Tọ̀rẹ́ nìkan ló dìde tí wọ́n fi jòkó ń bẹ̀ o. Ó lè pẹ́, ó lè yá ọ padà kúrò. Ọmọ Ádámà ó sì fúra. Ṣé ìran létí ìwẹ̀ kẹ́yìn tí wọ́n wẹ̀ fún ẹ̀ tó bá síwọ́, tí wọ́n mọ̀ búlọ́ọ̀fì ń dà sí ẹ̀ àti aṣọ funfun. Tí wọ́n bá ti wí ọ lórí lẹ́nu, wọ́n palẹ̀ rẹ mọ́. Ó dìnnú pósí toró ti yíwọ́, ó di lẹ́lẹ̀. Kálukú tó sáfù lẹ́yìn rẹ láì ní sìkámọ̀. Gbogbo orí ipò kíkó tó lè ní lọ́jọ́ òun kò wúlò. Àfi tó fi ipò rẹ ṣe ló lè gbà ọ́ la. Láfi ní o tún bẹ́ẹ̀ ṣe torí ọ̀dà bámọ̀. Tètè tún bí tó kù ṣe ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè o. Ọmọ Ádámà ò sì fura. Níbi tó gun iye mọ́tò tó bá wù ẹ́ ogun kó sí. Ogun iye ọkọ̀ tó bá wù ẹ́ ogun kó sí. Bàṣà ará ìlú bá pè ẹ́ ìpè wọn nìrín kàn. Tí wọ́n bá ti gbé ọ dìlọ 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 tó fi sàánù. Ó lè jẹ́ ìtẹ́ ló sùn sí àbí làgbàlá rẹ̀. Ó lè jẹ́ ilé ló sùn sí àbí lẹ́yìn odi. Tètè tún bí tó kù ṣe ẹ̀mí rẹ̀ bẹ̀ láàyè o. Ọmọ Ádámà ò sì fún. Alfulani Alirishadi Allahu yaramuhu.
Àmín.
Allahu yukrimuhu.
Àmín.
Allahu yab'athuhu fi ahsani suwari.
Àmín.
Àsẹ́mi ní khalaqnakum wa fiha nu'idukum wa minha nukhrijukum khatiman bila nasabi. Sàlámù gbogbo mùmínì. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tọ̀rọ̀ yé, àtẹ̀yìn tọ̀lọ́run fún lóye. Àlùbárísí ẹ dákun ìdùnnú dání ilé òfo. Bìyàn rí dùnnú ní ìdajì. Tinú rẹ̀ dùn tó kéde ijó. Nígbà tí ó fi tún dìrọ̀lẹ́ ọmọ ẹlẹ́hàá. Ìdùnnú tá a rí ó ṣeéṣe kó o di ronú. Láfi ní wáyéwáyé máa wá níwọ̀nba ni. Gbogbo aṣẹ́bí sọ̀tẹ̀ṣẹ̀kà ẹni ó rántí ikú, rántí ọ̀run, rántí ẹ̀san. Torí pò yóò hùn tẹ́ ẹ̀dá dì mú lérí ọ̀rọ̀. Lọ́jọ́ tí ikú bá ti dé ló ti pin. Òkú mọ́ ọjọ́ rẹ̀ ìpè ni. Gbogbo ọ̀yẹ̀kú ni ó padà kú. Àṣetàláàdì bá a bá lọ tán ò lè márùn-ún. Àlèrìṣáàdì náà di tanú. Jàdùràṣídì náà di tanú. Afẹ́jòkó ká sọ̀rọ̀ kan. Tọ́jà àwọn ọ̀rẹ́ ńlẹ̀ ayé. Ẹ̀kẹ́ sálíbárì sí ní Ìlọrin. Ẹ bá ń pàmírù jẹ́ ìsinmi ní àyín. Àwọn ọ̀rẹ́ mi gbogbo yín ẹ̀sùn mọ́ bí ní àyín. Àlèrìṣáàdì lọ́jọ́ tó lọlé ló ti pin. Ìgbà tí Àkànmú ti ń lọlé. Àkànmú ti mọ̀ pọ́lọ́jọ́ ti dé. Ọmọ àjàbá tí màá bá ń dáhùn pé yàrá bí sọ parí nìyẹn. Ìgbà wo lọ́jọ́ òun tún lè wá mọ́? Tí mo tún lè pàdé àwọn ìyá mi. Àjàbá káàdì tún àyà mi. Olúwa tó sìn ó dìgbà kan. Àmìnà tún ó dìgbà kan. Jàtàwà kárí tún ní abẹ́ni. Láìdé dákun mójú tẹ́yìn mi. Ọ̀dọ̀ ẹ̀yin ọmọ mi. Ayatollah ọmọ tí mo bí.
Ọmọ Adélékè ọmọ mi ọmọ Tìjàní, Ayatun ó dìgbà kan, Sọfíàtù ọmọ mi, Tẹ̀kíyà ó dìgbà kan, Mọ̀sídà ọmọ mi, Ahmed ó dìgbà kan, Jídé dákun mójú lẹ́yìn mi, Àyàmí ọmọ mi. Àwa ọmọ tí mo bí, ẹ̀yin ọ̀rẹ́ mi ó dìgbà kan, ẹ dákun, ẹ dákun, ẹ dábẹ̀ mójú lẹ́yìn mi, Àjèjìjà ní ẹbí mi. Iyẹmí ọdún òdì ìgbà kan olórí ẹbí, Ajílùkúnmẹ́nu Sanusi mi, ìmáàmù òwúrò òdì ìgbà kan, Ajaba Kálífù òdì ìgbà kan, Ajẹ́lájìbù Sanusi mi, Ibrahim òdì ìgbà kan, Elégùsì nínú ẹbí wọn, Elégùsì Àmdàlà, Àdìọ̀lá Pópó ọlá ẹ̀ mójú lẹ́yìn mi, Àlèrìṣàdì ìbílẹ̀ mi, ìbílẹ̀ òdì ìgbà kan, Adéọlá pópó ọlá mi òdì ìgbà kan, Rísíkọ́ pẹ̀lú ègúsí mi débi ń pé, Adéníjì òdì ìgbà kan, èyí ọ̀rẹ́ mi òdì ìgbà kan. Kàlíbà Bíọ́sáàkì ọ̀rẹ́ tí mo ní, Fọ́dìlù lẹ́yìn mú mi ní, Fọ́dìlù mú mi nà òdì ìgbà kan. Jàlálù onílé márùn-ún gbogbo yẹn mójú lẹ́yìn mi. Àdìbàtà ìbá ní mi Dáúdà rí tó yọ mi. Àtìsọ̀fì yóò láyé nínú wọn. Jésù lẹ́yìn náà ó dìgbà kan. Kéèké káàtì bí ó dìgbà kan. Iyọ̀ bí ọjọ́. Ọlá ṣéwù nínú wọn. Àlùmọ̀bá ní mi ó dìgbà kan. Ṣé kàlùbárì sí ó dìgbà kan. Sálátì mi ó dìgbà kan. Àgbárí sí ó dìgbà kan. Ó kàkà tó tún pàdé ọdọọrùn. Àjọjò púpọ̀ ní ìjẹrin. Abíníjà àrùn lọ́sẹ̀ tó kọjá. Àtàlà àlùbárí sí ìta àjọjò kó ká darí ká tó jọ papọ̀ làbọ̀ kan sí àmọ́ àkókò ló ti tó àlèrìṣáàdì mi. Àlùbárí sí ó dìgbà kan. Ṣé kàmù jẹ́sì ó dìgbà kan. Kàlífẹ̀ mójú táyì mi. Dr. Saidi mi ó dìgbà kan. Òbí ilẹ̀ mi ó dìgbà kan. Ṣé ìsàdáàlà ó dìgbà kan o. Ṣèyí sálà nínú wọn. Ajíwálí ó dìgbà kan. Ọmọ ọba mẹ́mọ́jú tẹ́yìn mi. Ọ̀làrúnúrú ó dìgbà kan. Ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ̀ mójú tẹ̀yìn mi. PGC Ajílùkù mẹ́nu ọ̀rẹ́ mi o. Àlùbàdàdì ẹ̀dàpọ̀ ẹ̀dàpẹ̀ mójú tẹ́yìn mi. Kàlíbà orin mi. Kàlíbò ní tìrú àṣídì mi. Máyégún mi ó dìgbà kan. Ṣèkà ásàdù ní ìsásà ni. Ẹnu díẹ̀ ti rí kàrí o. Sàláàtì. Ó kú púpọ̀ tí ilé ìka tán nínú àwọn ọ̀rẹ́ àlìrìṣàdì tó relé. Ọba tó ní kẹ́ ẹ̀kọ́ kẹ́ àlìrìṣàdì. Àlìjáná ni nílé rẹ̀ ọlọ́run bá wá kẹ́ èèyàn rẹ̀. Àwọn èèyàn sáàmì dáadáa. Ẹkún tí ń pa èmi náà ni pé èmi náà ní déètì lẹ́nà. Àgbákò mẹ́rin tí ń bẹ nínú ọkú òun ní ń pa mí lẹ́kún mi tí ń jíṣẹ́ Ọlọ́run, tí ń jíṣẹ́ ìlú Ìlọrin, tí ń jíṣẹ́ àfáà mi Ṣéhù Dáúd. Àgbákò àkọ́kọ́ ni pé ikú ìmọ̀ sọ ní dahoro ni. Tí ẹni ó wúlò bá ti jáde láyé, ayé ò ní délé rẹ̀ ń mọ́. Wọ́n tó máa lọ bòmíì lókù. Àgbákò ẹlẹ́ẹ̀kejì, ikú máa tó àṣírí ẹ̀dá ni. Gbogbo bó ti mọ nísìnyí ní kálukú ọmọ mọ̀. Àgbákò ẹlẹ́ẹ̀kẹta pé Allahu Akbar.
Allahu Akbar.
Téèyàn bá kójọ pátá ikú ní ọba túká.
Allah.
Tó ọba ti kú pẹ́rẹ́ báyìí wọ́n máa pín dúkìá rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ ó mú bẹ́ẹ̀, ọ̀tá rẹ̀ wọ́n náà mú bẹ́ẹ̀. Bọ́mọ bá kéré wọ́n pín mọ́ ogún ni. Wọ́n ní ẹja àwọn ẹrẹ̀ yọmọ tẹ̀lé ya lóko. Wọ́n yí kádàrá ọmọ rẹ̀ padà ń jọ òun. Nígbà tí jẹ tí ó jẹ mọ́, tí ọmọ jẹ yọmọ jẹ túláàsì. Àgbákò ẹlẹ́ẹ̀kẹrin ẹni Allahu Akbar.
Allahu Akbar.
Ikú nítorí ọba ń ṣe lọ́wọ́ tó bá fi dé ńbẹ̀ náà lọ́mọ. Tó bá tẹ̀ tí gbogbo ọjọ́ àtijọ́ méje tó kú láyé, wọ́n gbàgbára lọ́wọ́ rẹ̀, wọn ò ní jọ gbàgbára lọ bọ́ lọ́wọ́. Nasa náà kàn lè mí ìyọrí ọ̀rọ̀ mi láti padà sí Ìlọrin. Bá a ti jọ.
Alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Lẹ́yìn wá sí àti iwájú àtẹ̀yìn àti ìkẹ́kọ̀ọ́ pé inú ayé tá a wà yìí, ó kálukú wa ṣàwàdà, ó kálukú dẹ̀ máa padà ẹrú ẹ̀ náà ni. Kò sí nǹkan tó kù tí oníkálukú wa tá a jẹ́ ẹbí, tá a jẹ́ ará, tá a jẹ́ olùfẹ́ Sheikh Al-Irshad. Ní bàbá mi ni ọ̀rẹ́ mi ni. Mo dẹ̀ mọ̀ tí bá mọ gbogbo nǹkan, mo mọ̀ pé Sheikh Abdulrasheed ní inú mímọ́ tí ò sí kankan tó yẹ nínú dààmú nínú dùnú. Sheikh Abdulrasheed kò ní kọ́lọ́fín kankan tí mo lè mọ̀ pé ọ̀run ẹ̀rẹ́ ni. Àmọ́ kí ló lè jẹ́ kí òkú ní ọ̀run tó nítumọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe kọ́ wa? Òun ni táwọn nǹkan tó fi sílẹ̀ ò bá sọ̀fà lẹ́yìn tó lọ tán. Òun ni tí ò sí nǹkan tó ń da ibùsùn ẹ̀ láàmú. Ohun tó lè da ibùsùn èèyàn láàmú tí òkú bá kú tán, gbogbo tó bá ṣe lè jẹ́. Lára arú ẹ̀ ní gbèsè tí ẹlòmíà rò pé àbójẹmígún ni ní òkú jẹgún ìtòrẹ́lẹ́mí gbà ní ká tó wá bílẹ̀ ni mo ní lọ́kàn mi, èèyàn tó bá níjẹ̀ ní orísun ó kéré ó tóbi agbọ́dọ̀ lọ́hùn àká.
Kódà ẹ post yẹ sórí social media.
Wọ́n tiẹ̀ ní láti post yẹ.
Mo lẹ́yìn post yẹ, mo ní kódà ẹ post yẹ.
Èèyàn tó bá níjẹ̀ ní orísun tí ò ń ṣe pé àjọṣòwò àjì wọ́n dẹ́nìkan padà láti ibì kan àbí kìíní kan, ọ̀rọ̀ ọ́fíìsà kan tí gbogbo wa jọ mọ iṣẹ́ ọ̀rọ̀ hajj ṣe rí. A ní láti wò dáadáa. Àwọn bàbá máa set up committee tó máa look into that ní pẹ̀lú gbọ̀nà agbọ́dọ̀ lọ́wọ́ àká. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ sà, mo mọ̀ pé bàbá mi bímọ márùn-ún, ó dà pé márùn-ún ni wọ́n. Tọ́ alágbára, mo mọ̀ pé ní agbára bàbá mi tuntun wà pẹ̀lú wa látọ̀tún àtúnṣe. Mo tó jẹ́ education àwọn márààrún ní kan fi sọ́wọ́ Ọlọ́run.
Allahu Akbar.
Káwọn ìyá wọn reach out ní pẹ̀lú òkú Ọlọ́run. Ohun tó bá wù wọ́n lọ́lọ́run á ṣe fún wọn látara wa. Ní pẹ̀lú òkú Ọlọ́run.
Àmín.
Ní pẹ̀lú òkú Ọlọ́run.
Àmín.
Òkú Ọlọ́run.
Àmín.
Ó ń lọ bí ọdún kan, mo ṣèlérí fún Ajá Abdulrasheed nípa àwọn fẹ́ ṣe, báwọn fẹ́ kọ́ ilé bíbẹ̀ lọ́hùn. Ilé bíbẹ̀ lọ́hùn tó fẹ́ kọ́, kò sí nǹkan tó dàbí ilé bíbẹ̀ lọ́hùn kọjá wípé kí ilé tiẹ̀ tó kọ́ kalẹ̀ ní kó má dìgbà pé táwọn ọmọ wọn bá ṣoríire, wọn á padà kọ́lé bíbẹ̀ lọ́hùn fún wọn. Ní bàbá mu wa rántí kankan pé màá ṣe bàbá màá ṣe ìyá wọn ní ẹ̀tàn mi. Ọlọ́run bá dẹ́dà à ń tọ́ àwọn ìlú ẹ̀ lọ́wọ́, jẹ́ kó jẹ́ ṣíṣe.
Àmín.
Jẹ́ kó jẹ́ ṣíṣe.
Àmín ya Allah.
Àti dùnú ní káwọn ọmọ ní kó wò. Mo lè fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹni Ọlọ́run ni bàbá tó bí yín. Déwájú Ọlọ́run, ṣé Abdulrasheed ní kọ́lọ́fín?
Allah.
Mo mọ̀ ní pé kò ní fún kọ́lọ́fín ní kọ́lọ́ kó ṣàforíjì fún mi, àmọ́ pé kò ní kọ́lọ́fín kankan níbi kankan, nítorí bàbá mi ni, ọ̀rẹ́ mi ni. Èmi àti Abdulrasheed dẹ̀ ti jọ wà, ó ń lọ bí 26 to 27 years.
Allahu Akbar.
Ní kọ́lọ́ má jẹ́ ká rí dààmú náà yé.
Àmín.
Àtijọ́ kówó jọ tájọ fi ṣe nǹkan rí, àtijọ́ kówó jọ lẹ́nu iṣẹ́ hajj ní tó dànù ṣẹ́jú kan sí kejì ní táàjọ rẹ nìkan mú. Àmọ́ ó kéré jù, mo fẹ́ kí gbogbo wa, èmi mọ̀ pé ìṣáàjò ṣẹ nìkan, àfẹnitọ́lọ́hún fi iṣẹ́ ṣe ìtorí iṣẹ́ hajj. Kò sí bó o ṣe lè mọ́ tó, kò sí bó o ṣe lè mọ́ ṣe tó, mi ì tí ì mọ bó o ṣe lè mọ́ ṣe tó. Tọ́lọ́hún ò bá pe èèyàn ní èrò tó bá gbà lé nílẹ̀ Yorùbá ni àwọn èèyàn wa ò tí ń rí bákan. Táwọn ò bá rí hajj lọ, anẹ́láre àjàdá tó bá dọ̀rọ̀ Yorùbá, wàláì ó kù ní bó ti gbé mi lọ mọ́kàn tó gbogbo tó bá lè wù kórí ń bẹ̀, agbọ́dọ̀ náà máa kà. Mo ti bímọ 13 nìyẹn, ẹ̀ mo ní mẹ́jọ tẹ́lẹ̀, márùn lọ máa fara bí mẹ́ta mi bẹ́ẹ̀ bì kan, ọmọdé 13 lé ní pẹ̀lú òkú Ọlọ́run, inú gbogbo wa dùn kalẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ èèyàn ibi tẹ́ máa rántí bàbá yìí fún òní panu tó mo fi ìjókòó bàbá wa, mo fi tọrọ fún yín gbogbo alábàárìkà tó adúgbò látọ̀tọ̀ àtúnṣe.
Ẹgbẹ́ ọkọ̀ Ọlọ́run tóbi jàmá.
Allahu Akbar.
Ẹgbẹ́ tóbi dáadáa.
Allahu Akbar.
Wọ́n ní Islander kan dí ọ̀nà bíbá yìí white. Àbáwa Muhammad Saheed ìbílẹ̀, Ọlọ́run ní jẹ́ máa padà sí aburú.
Amina.
Muhammad Saheed Musadoluwa ìbílẹ̀ ẹ̀ ní máa padà sí aburú.
Àmín.
Àjọmọ́ ẹ̀ ní ṣe é ní dáadáa ni.
Amina.
Ẹja kayínà àtẹnà kan kó jẹ́ aláriwo. Bọ́kàn wa ti gbóná tó ẹnu ìṣẹ́jú kan tí ìbílẹ̀ fi sọ̀rọ̀ ó sì bomi tútù sí. Ẹja kayínà àtẹnà kan tó jẹ́ aláriwo. Bisimilahi rahman rahim.
Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwa al-abtar. Àmín.
Bàbá wa Sàrújì, ẹ dákun, ẹ bá wa ṣàdúrà fún kí bàbá wa ọ̀rọ̀ sọ fún ọ̀sẹ̀ ká máa lọlé.
Ọlọ́run kẹrí ọlọ́mọ fi kú àlèṣà.